Ọ̀yá làwọn. Oya, oya, oya.
Àkúnà wọlé nìyí.
Ṣẹjọ́ tó ti lọ.
Yà.
Mo dúpẹ́ lọ gbogbo yín o. Ẹ sì rí i. Hello. Ẹ á tún lọ sẹ̀mí mi. Ìtọ́pọ̀ àtúnjọ ṣe ni. Ipá ọ̀tá ò ní ká wa. Àní pọdún jẹ. Ọdún ò ní pa wá jẹ. Àní sọ̀kùnrin. Àní dẹrù àlùkò. Àní dẹni àdìsá. Àdùgbò àjàtọ̀. Àní fọ́ lójú. Àní di létí. Àní rọ lọ́wọ́. Àní rọ lẹ́sẹ̀. Iwájú lọ́lá yín ọmọ lọ. Ẹ̀ ta lọ́lọ́run lọ́kọ́ jíjá bá mi ní àárọ̀ yìí. Ogun ayé ẹ̀tọ́ sí yọ̀ máa ṣe lọ. Ó dèèyàn pàtàkì. Ó sì dèèyàn pàtàkì. Ipa àwọn ò ní ká o. Nígbà táà ní sí sọ láti lẹ́lẹ́. Níjọ́ tí wọ́n ti wá ń ṣe òun ní ẹgbàá já nìyí. Àárín wọn ló kù tó dàrú. Àárín wọn ò sì lè tò mọ́ torí wọ́n ti gbé ọwọ́ aṣọ lódì. Àárín wọn ò lè tò mọ́. Wọ́n máa ṣe dáadáa káàkiri àti ṣe ní ọ̀sẹ̀. Sọ̀gbọ́n mi. Ìwọ ń tiẹ̀, ìwọ máa gòkè ń tiẹ̀ ni. Ìwọ máa gòkè ń tiẹ̀ ni. Ìwọ máa gòkè ń tiẹ̀ ni. Ọlọ́dọọdún ní àṣẹ mi o. Ọlọ́run ní lé kò lẹ́yìn mi o. Ọlọ́run ní gbà kò lẹ́yìn mi o. Ọlọ́run ní ìgbèmí náà kò wájú mi.
Tí àdúrà lélẹ́yìí o. Agbáké ẹfẹnusọ tí àdúrà